Ó ti wá bó oúnjẹ tẹ̀yìn àtọkọ yín máa jẹ. Ọjọ́ lẹ fẹ́ ṣe gbogbo eléyìí dá.
Sọ̀rọ̀ ìwọ náà sọ fún mi, àbọ̀ nǹkan jẹ. Ó dàbí pé ọ̀rẹ́ méjèèjì ò pè. Ẹ máa ń lẹ́ o, àǹtí Ọpẹ́yẹmí. Ẹ tún ti wá kó bẹ́ẹ̀ ṣe máa ń kó. Kí wọ́n àtọkọ ẹ̀kẹ́ tún jọ jẹ́ sórí bíi tèdè. Dúró ṣọ́ọ̀fì ṣe ẹ́ ni. Ṣé ayé yín ni mo wá ni? Ó ṣe ṣayé tiẹ̀ kẹ́mi náà ṣayé tèmi. Wọ́n ní téèyàn bá bímọ, èèyàn máa jèrè ọmọ. Bó bẹ́ẹ̀ ṣe tó, ó kàwé. Ìyá tèmi jẹ́ mi ò fẹ́ kọ́mọ kankan jẹ́ ni mo ṣe ń ṣe gbogbo ìtí mo ṣe yìí. Pẹ̀lú ẹ̀ náà orí burúkú tó fẹ́ ṣe yìí náà ni. Aláyé mọ́kànlá tí ò ṣe é pín sí mẹ́ta ni ẹ́. Tó bá jẹ́ pé mo ti mọ̀ báyìí máa ti fi ẹ́ ṣe nǹkan oṣù dánú sẹ́yìn.
Mami, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú. Kò yí sí Fẹ́mi àti Káyọ̀dé náà ni. Mo dẹ̀ mọ̀ pé very soon things will get better. Mami, ẹ jọ̀ọ́, mo mọ̀ pé tó kò ti sú yín lóòótọ́. Mo mọ̀ pé ti gbìyànjú Fẹ́mi àti Káyọ̀dé. Káyọ̀dé náà dẹ̀ ti bọ́ síta, ó ti ń try láti wáṣẹ́. Mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà.
Ṣé o rí àìpẹ́ yẹn lọ fi sílẹ̀ o? Mo mọ̀ pàdúrà mi ò tí ì gbà lórí ẹ̀. Abẹ́mọ̀ olórí burúkú ọmọ níwọ̀n tí mo run owó lé lórí tí mo rò pé bóyá ẹni tó máa fẹ́ ó máa lè gbọ́ bùkátà ìyá, ó máa gbọ́ ti bàbá, ó máa gbọ́ ti ìdílé wọn, ó tún máa kọjá sí ìdílé ìyàwó, ó tún máa ṣe gbogbo nǹkan tó necessary láti ṣe bẹ́ẹ̀. Irọ́ ni.
Torí tí wọ́n pé wọn ò lògùn fún yín, kò yẹ kó ẹ lọ jókòó síbẹ̀ yẹn. Èmi tèmi o, èmi ò gbàdúrà irú ọkọ bọ̀dá, irú bọ̀dá Káyọ̀dé yẹn kí n fẹ́. Ọlọ́run ò ní jẹ́. Kí ló dé?
Kí ló ṣe é gan-an? Ó dé wake up kọjá rẹ̀. Mo ní kó má fẹ́ ọmọ lórí burúkú aláyé bàjẹ́ aláyé rún. Ṣòro pé Káyọ̀dé máa ṣoríire? Kò lè ṣoríire. Oríire ti jìnnà sí yẹn. Ọlọ́run kú. Àbí bẹ́ẹ̀ kọ́? Nígbà tó bá wọ bùbá ọ̀tọ̀, tó rọrùn ọ̀tọ̀, tó wá fi skáàfù ọ̀tọ̀, tó fi sílẹ̀ lórí. Mo tún wà padà wá, wá lọ mú ọkọ alálùbáríkà tí màá máa sọ pé báwo ni, tó máa ní mọ́mí èmi nìyí, olóṣì olórí burúkú ọmọ.
Ah, sister mi, ó bẹ́ẹ̀ kà sí i.
Kìràkìtà ò dọ́là láyé o. Láyé tó lùwà ní ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti dẹ́. Ara ò gbọ́dọ̀ ní mí o. Ara padà o, ní kò jẹ́ o. Àpèkánukò gbogbo kìràkìtà mi lókè pẹ́. Máa kọjá sí rere. Irú ẹṣin kò ṣe déédéé o. Bákan náà kọ́ la mọ́ rí wáyé. À ń jọ ń rìn ẹ̀dá kan ò mórí olówó. Èdùà ló mẹ́ni mọ́lá olówó láyé mọ́. Èdùà tèmi dọ̀wọ́ rẹ̀, kìràkìtà mi ò kó má má já sásán. Jẹ́ rí tèmi ṣe. Kìràkìtà o.
Ṣé mo lè bi ẹ́ ní ìbéèrè? Kí ló ń pa ẹ́ lẹ́kún?
Tó mú kò tó ṣe mí rí lẹ́yìn. Mọ́mí sọ̀rọ̀ sí mi torí mo lọ lé wọn lọ bú oúnjẹ. Mọ́mí sọ̀rọ̀ sí mi. Wọ́n sọ̀rọ̀ sí mi, ẹsẹ̀ mi wọlé, mo feel embarrassed.
Torí ẹ ló ṣe wá ń wẹkún mu báyìí?
Ṣé kò tó kí n wẹ̀ fún mu?
Ṣé ẹni tí ò bá jìyà kò lè jọ́rọ̀. Ẹni tí ò bá jìyà kó tó di nǹkan láyé, tí nǹkan bá padà di nǹkan, kò ní mọ bó ṣe fẹ́ mójútó nǹkan tó ń dà. Gold bó ṣe ní òkìkí tó, kò mọ nǹkan tó go through kó tó di ohun tó dà ní. Òun náà go through iná tí iná bá mú kó tó wá padà di nǹkan táyé ń pọ́nlé. Ah, ah. Ó túmọ̀ sí pé nǹkan máa padà dá fún ẹ. So o ní láti sun ẹkún. Just be strong.
Báwo wà níbi tó lọ lénìí?
Bí mo ṣe lọ, mo ṣe bọ̀. Ṣe sùúrù.
Ọkọ mi tọ́lá ṣe Ọlọ́run ti ṣàánú wọn. Eléyìí pọ̀.
Nígbà tí màá fi débẹ̀, wọ́n ní wọ́n ti há gbogbo iṣẹ́ tán, kò síṣẹ́ kankan lẹ́mọ̀. Ìrora ń padà bọ̀ nílé jẹ́jẹ́ nígbàgbọ́ wípé tó pẹ́ bóyá àkálùlò tiwa náà á pè bàbá.
Ọmọ mi ò tún rí iṣẹ́. Mo tọ́lá ṣe, tọ́lá ṣe.
Sú mi.
Kìràkìtà ò dọ́là láyé o. Jẹ́ bẹ́ẹ̀ tolúwa ní. Láíláí o. Ara má ní mí. Ní kò jẹ́ o. Àpèkánú kò.
Nọ́mbà mi kò connect, kò lọ.
Máa kọjá sí rere.
Tí ẹ mọ nǹkan tí mo fẹ́ ṣe wọ́n báyìí.
Ó mọ nǹkan tèmi máa suggest, ọkọ mi. Since tó jẹ́ pé change tó wà lọ́wọ́ èmi àti ó sì gbé ẹ lọ gbé ẹ bọ̀, why not give it a trial, check on him? Tó bá dẹ̀ wá bá wọn, a máa mọ̀ pé ò bá wọn. Ó sàn ṣe kó má yọjú rárá o, because tó bá máa fún ẹ lẹ́ excuse nísìnyí, wọn náà fún ẹ time, ìwọ ló wá.
Pẹ̀lú wọn bá tí ń tó kú lọ́wọ́ ẹ̀. Jọ tí mo bá lọ tí mo bá bá wọn, kí ni kò ṣẹlẹ̀?
Ọkọ mi, kò mí ìgbìyànjú lèèyàn máa ń gbà. Kọ́kọ́ lọ́nà, tó bá bá wọn, owó yẹn ò pa wá ládàánù, bèbí yẹn kò pa wá ládàánù, kò dẹ̀ ní ká má débi tá a máa dé lọ jọ, ọkọ mi.
Bákan náà kọ́ la mórí wáyé, à ń jọ ń rìn, ẹ̀dá kan ò mórí olówó. Èdùà ló mẹ́ni mọ́lá, olówó láyé mọ́. Èdùà tèmi dánwó rẹ̀, kìràkìtà mi ò kó má má já sásán, jẹ́rìí tèmi ṣe. Kìràkìtà o. Kìràkìtà ò dọ́là láyé o. Kò dọ́là o. Jẹ́ bẹ́ẹ̀ tolúwa ní. Láíláí o. Ara má ní mí. Ní kò jẹ́ o. Àpèkánú kò. Máa kọjá sí rere. Bá dẹ́tẹ̀ bá mi ọmú kó ó gbà.
Kó ra fìlà mọ́rí jù bẹ́ẹ̀ lọ, mo máa dá ẹ mọ̀.
Ebi ló ń jà iṣẹ́ kì í pa ni
Bọ́ọ̀! Ó máa tọ́jú náà, ìwọ lọ́wọ́ ìta lọ́wọ́ bóyá èmi kọ́ lórí.
No, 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 no. Bàbá, àdúgbò ilẹ̀ ń gbé.
Irọ́, èmi máa kàn wá ra nǹkan mi báyìí bí mo ṣe ń drive kọjá sí i.
Ètò túmọ̀ sí pé ẹ oore wà nínú ibi, ibi wà nínú oore. Èmi kàn wá wo pàdí mi kan ní kọ́nà yẹn ni, àmọ́ mi ò tiẹ̀ tún bá ń lé gan. Ó ń try láti help mi nítorí èmi ń wáṣẹ́.
Iṣẹ́?
Ẹ mi ò níṣẹ́ lọ́wọ́ gẹ́lẹ́ bí mo ṣe ṣe wedding tán báyìí. Iṣẹ́ bọ́ ní ìṣẹ̀wọ̀n, bóyá wedding ló gbaṣẹ́ ni àbí iṣẹ́ kò tiẹ̀ yé mi. Bí iṣẹ́ ṣe bọ́ lọ́wọ́ mi báyìí, òun lèmi wá ní kémi wá wò pé ó lóun máa bá mi rí ibì kan tí mo lè ti máa gba àgbà wa kí n máa wa àwọn bọ́ọ̀sì yẹn, so bọ̀ mi ò tún bá. So èmi kàn mẹ́sẹ̀ lọ gbòòrò pé máa fi rin àpọ̀ náà, máa fi change tó kù, máa fi mú kábúkábú débi tí mo.
Ìyàwó ẹ̀ tó ń sọ, lady tẹjọ́ ń fẹ́ra yín gbà tá wà ní school táwa ń ṣe masters yẹn náà ló pàpà fẹ́ abẹ́lómi ló ń sọ̀rọ̀ ń pa ẹ̀.
No, Ọpẹ́yẹmí náà ni.
Lovely. Òjò mi nìyẹn o.
Àìkọ́ tí bá ti bá ti báyìí máa
That's good. Nice one.
Ọlọ́run.
Okay, if that's the case, jẹ́ àjọ máa lọlé.
Àmú before.
A máa sọ̀rọ̀ tó kù ní mọ́tò.
Èmi ò tiẹ̀ lọ, mi ò níbi tí mò ń lọ náà, iṣẹ́ ni mò ń wá kiri.
Ah, gbogbo everybody máa ń béèrè. Gbogbo àwọn family pátápátá ló máa ń béèrè.
Ẹ jẹ́ kí n máa Ẹ jẹ́ kí n máa gbé ilé.
Wọ́n ní mọ́tò, wọ́n ní mọ́tò.
Bàbá, bàbá, ẹ jẹ́ kí n gbé right from. Ah, Olúwa o.
Olówó láyé mọ́, Èdùà tèmi dánwó rẹ̀, kìràkìtà mi ò kó má má já sásán, jẹ́rìí tèmi ṣe. Kìràkìtà o.
Ṣé ìwọ bọ́ kẹ́ yìí, ó ìchéjì rárá tọ́.
Ó jẹ́ change díẹ̀ náà. Ẹ mọ̀ pé ìgbà yẹn kò sí nǹkan tí mò ń forí rò, kí nǹkan tí a máa ṣe bálabàlá kiri bọ́ nísìn tíyàwó ti wà, ìwọ̀n èèyàn tọ́jú ìyàwó, ilé, ará, ẹbí ẹ o. Wọ́n à ń yí mọ́, à ń yí mọ́.
Ìrònú ti di púpọ̀ nìyẹn.
Òótọ́ níná, àyímọ̀ kì í pọ̀ lọ́kọ̀ wò ní abẹ́ kó tilẹ̀ wò kórí wàá máa rí tiẹ̀ ṣe, gbogbo àná máa rí tiwa ṣe.
Àmì yẹn.
Nǹkan tó ń pè ní responsible man nìyẹn.
Àbí náà.
You get it, I get it.
Ké o sọ lẹ́ẹ̀kan pé o fẹ́ jàmàlà bí?
Yeah, èyí tó fẹ́lẹ́. Tó fẹ́lẹ́ nítorí ọ̀nà fún mi.
Ìjọba mi bèèrè lọ́wọ́ ẹ̀, kí ló ṣe é lọ́fun?
Kò lè accommodate nǹkan tó bá le jù.
Darling, ìwọ ń kọ́ dẹ̀.
Ọmọ ẹ̀jẹ̀ kẹ́lẹ́. Kí ló ṣọ̀nà fún ẹ?
Kò lè jẹ́ nǹkan tó bá le.
Mo ti ṣọlá ta ọ̀rọ̀ ọmọ bó ṣe máa ń ká tó máa ń ká orí sí nǹkan ká bẹ́ẹ̀.
Ó ṣe kí ni dáadáa.
Ó ga owó bọ̀ yìí. Kéèké.
Kó lè dáná ní bàbá mi.
Ó ga, ó ga.
Ọ̀rẹ́ yẹn kọ́ dúdú tó ń lọ sí gbọ́lẹ̀ báyìí.
Ṣẹ́gun ó yàtọ̀ nìyẹn.
Àwọn náà kọ́.
Ó ti wà l'Amẹ́ríkà sí i.
Àǹkí bọ̀dá yẹn ń bá ti àyà jí wọ́n gbà máa sáré múlẹ̀ fún mi.
Má worry, tó bá ti dé, màá mẹ́sàn pé wà á ti ẹjọ́ ríra.
Mi ò mind o, kí n sáré link up pẹ̀lú wọn.
Wo, I'm very sure pé náà máa dùn pé mo meet ẹ padà. Tí bá máa pè mo máa sọ fún un.
Ẹ̀kọ́ jẹ́ mi sèmú adọ́dọ̀ yín.
Ó jẹ́rìí ẹ̀.
Pẹ̀lú Ọpẹ́yẹmí, wọ́n jẹ́ ká fi àwọn ọkọ wa sílẹ̀ sísàlẹ̀ kó máa ṣe meeting tiwa, káwọn náà máa ṣe tiwa lókè ń bí báyìí. So how have you been? Oh, so good to see you.
I'm happy to see you too. And look young sí ní ojoojúmọ́ lẹ́yìn fine sí.
Lóòótọ́?
Bẹ́ẹ̀ni.
Mi ò mọ̀, ká ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Pẹ̀lẹ́ darling. Ah, wo, ó jọ mí lójú gan o. Nígbà tí mo gbọ́ wípé Káyọ̀dé ló fẹ́ at last, I was surprised because mo rántí ń gbà yẹn nígbà tí Káyọ̀dé máa ń tẹ̀lé Mahmood wá rí mi. Bí Káyọ̀dé ṣe máa ń ṣojú sí ẹ, mo máa ń rí. Mo dẹ̀ máa ń rí ẹ bó ṣe máa ń ṣe bíi pé "I'm not interested." So at the end of the day, òun ló fẹ́.
Àǹtí Káyọ̀dé tẹ̀rí yẹn kò fi gbà kan fi mí sílẹ̀. Ṣé ló wù kúkú mọ́ mi? And I also think the guy is cool. Let me just go for him.
Of course. And I'm sure you're not regretting it at all.
No, at all. But àti last time tí mo gbọ́ pa ẹ̀yìn àtọkùn Mahmood, wọ́n sọ pé Abuja lẹ wà.
Abuja la wà. I should relocate about 2 years ago.
Okay. Mo miss gbogbo àwọn aṣọ, gbogbo nǹkan tẹ máa fún mi, gbogbo ṣe tí máa lọ fi ń ṣàkóso àwọn ọ̀rẹ́ mi ní school days yẹn. I miss them all. Those days, gbogbo àwọn aṣọ.
School daughter mi, má worry, kó tó lọ lẹ́nu, I'll pack a whole lot for you.
Okay. Aunty, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ assist wa ni. Things are not be nice Fẹ́mi àti Káyọ̀dé. Tẹ́ bá tiẹ̀ lè bá mi bá Káyọ̀dé ríṣẹ́ lọ́dọ̀ ọkọ yín, kó tiẹ̀ jẹ́ ní iṣẹ́, kò bá jẹ́ driver, kó ṣáà máa ṣe. Cause àwọn petty petty things tèmi náà ta òun la fi manage. Tí bá dẹ̀ ṣe ń ta bẹ́ẹ̀ la ṣe ń náwó, àti ẹ̀ ní savings kankan. Ẹ dẹ̀ mọ̀ pé Káyọ̀dé ò ń ṣọ̀lẹ. Ẹ jọ̀ọ́ àǹtí, I know you can do that for me.
Darling, mo understand. Nǹkan tèmi rò ó yàtọ̀ sí nǹkan tó ń sọ. But I have to discuss with my husband. Nǹkan tí ọkọ mi bá sọ, máa jẹ́ kó gbọ́ ṣùgbọ́n.
Okay, àǹtí, ẹ ṣé gan. Thank you. Ẹ ṣé gan ma. I know you can do that for me.
I will, I will.
Àǹtí, mo
Everything máa dá lágbára Ọlọ́run.
I miss Àǹtí, gbogbo kẹtẹ bá ti lé ní kẹgbẹ́ wà.
So kí ló fẹ́ mu?
Gbogbo everything tẹ bá ti nílé. Àǹtí, mo miss
Ó change rárá o.
Ẹ̀ẹ́. Ah. Ṣé tí wà lábùjá báyìí? Nǹkan tá a jọ sọ kọ́ nìyẹn. Ẹni tẹ́ bá ti ń lọ sí airport, ẹ máa jẹ́ kí n mọ̀. Ẹ wá dọ̀hún tán, ṣẹ̀ṣẹ̀ wá pè mí. Ẹ ti dì mí mẹ́rù. Ah. Ẹ ok, kò sí wàhálà. Ní ó wà bí? Òun náà ń gbọ́ yín. Yeah, ah, ó ní ó dúpẹ́ o. Ó ṣe àdúrà, ẹnu ẹ̀ tó fẹ́ bó, ètè ìsàlẹ̀ gan ti bó. Ibi tó ti ń ṣàdúrà fún yín, ọwọ́ yín máa máa ròkè, ẹ ọwọ́ yín ò ní kán sàlẹ̀ àpò, ẹ máa rí bá ti ṣe, ẹ̀rọ náà gbé gbà. Gbà tó tó stage kan gan, èmi gan mo sọ pé kó dẹ́kun ẹ̀, torí mi ti máa continue pẹ̀lú àdúrà tó ṣe, a lè má kó lórí fóònù yìí báyìí. Kò sí wàhálà. Oh, ok. Bẹ́ẹ̀ bá pè mí, èmi máa pè yín fúnra mi. Ẹ̀hẹ́n. Okay, few minutes. All right, all right, sir. Yes, sir. Ah ah. That's the most.
Bíbí ṣe bí mo ní kó jẹ́ kí n bá wọn sọ̀rọ̀, kí ládé tó gbé fún mi.
Wọ́n sì máa bẹ̀ sọ̀rọ̀, wọ́n máa bẹ̀ sọ̀rọ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ land ní, so wọ́n fẹ́ settle sínú hotel room wọn. Tán bá ti settle down, tán ti wà okay, ẹ̀hẹ́n, wọ́n máa pè padà. Then o lè bá wọn sọ̀rọ̀ kó ro gbogbo ẹjọ́ tó bá fẹ́ rò.
Ah, ayé bùdá mi mú dàtí àwọn ò ní bàjẹ́, ọwọ́ wọn máa máa lòkè ní. Gbogbo ẹni tó bá sọ pé kó má dà fún ọba, òun ni kò ní dá fún. Ọlọ́run máa máa gbé wọn lọ́wọ́ sókè ní ọ̀ ní tójú lẹ̀ mọ́lẹ̀, wọn ò ní ṣiṣẹ́, wọn ò ní ṣìmọ̀, wọn ò ní ṣìjẹ. A ò ṣe ọkọ mi.
Ṣé ká má parọ́? Ká pa kérésì, ká yọ tẹ̀gàn kúrò. Ọlọ́run ti kí àwọn pípẹ́ yẹn. Ah, wọ́n ní owó. Àwọn yẹn lọ́mọ nǹkan tó ń jẹ́, àwọn lọ́mọ orúkọ owó, ó ń ṣe bálabàlá táwọn ń ṣe.
Irọ́ ni.
Wọ́n ní owó.
Ah, bébí o tẹ̀ mọ́kọ́ tèmi màá ní kó sọ, o ò ṣe kúkú sọ fún ọkọ bẹ́ẹ̀ wá ṣe lélẹ́yìí tó kàn jókòó sílé.
Mo ti yá jù, mo ti yá jù.
Wọ́n ṣe kí èèyàn máa ṣe, èèyàn máa jẹ oníwàdùwàdù kí n sáré rọlù wọn bẹ́yẹn. With time, màá mọ the right time láti sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn fún wọn, táwọn náà máa handle it with everything nínú wọn, wọ́n sáré wá jáde.
Tó o bá ti lè sọ mọ̀ pé mi máa bẹ̀ sọ, kò sọ̀rọ̀ tí ò gbẹnu tèmi, èmi máa sọ fún wọn.
Ó ṣe, ó ṣe. Mo mọ̀ pé ohun tó ń dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹni lọ́rọ̀ ẹ. Má worry, màá wá máa sọ fún wọn fúnra mi. Ẹ rọra ṣe ajá o, ajá o, ajá o, àì gbogbo gbèsè àìtí rí sọ bó ṣe máa jókòó sínú ènìyàn, kò sí pé kíní.
Ọlọ́run tẹ̀ ṣiṣẹ́ orí change tó fún ẹ. Kọ́kọ́ lọ sanwó ìyá Chiamaka torí gbogbo ará àdúgbò ló ti mọ̀ pé mo jẹ́ ń gbèsè. Gáàsì dẹ̀ ti fẹ́ tán, kí n lọ refill gas àbí kí lọ fill, kí n tẹ̀ra àwọn nǹkan díẹ̀díẹ̀ sílé.
Wo, gbogbo ẹ̀ ló gbà ṣírò sórí ìyá Amaka ò ní fún ní full payment. Ó ti mọ̀ wá tẹ́lẹ̀ tí wọ́n rà dẹ̀ ń ṣe kí n tábà máa gba gbèsè lọ́wọ́ ẹ̀ gan. Báwo lọ́jà inú ṣọ́ọ̀bù ẹ̀ ṣe máa tètè tán? Wàá fún ní half gáàsì yẹn, èyí tó máa fi full gbogbo ẹ̀, half ni kò rọra fill sínú gáàsì náà. So wàá dẹ̀ make sure nǹkan tó lè ṣe kókó jù, àwọn nǹkan tá a máa ṣe, àwọn nǹkan tí ò ní gba iná púpọ̀ ni wàrà páàkì Indomie. So irú yẹn ṣe abájẹyọ kan láàárọ̀, a lè pín méjì jẹ lọ́sàn-án, ó bá máa dalẹ̀ àwọn ẹ̀ máa jẹ ìtókù báyìí, máa manage spending the time tí nǹkan máa fi jọjú nìyẹn o.
Sórí ẹ̀fọ́ ni mo máa sè fún ẹ lẹ́nu. Ìgbín àwọn àǹbẹ̀, edé àwọn àǹbẹ̀, pọ̀nmọ́ àwọn àǹbẹ̀, ẹja kíkà àwọn àǹbẹ̀, gbogbo nǹkan ni máa kó sẹ́, máa rọ àmàlà.
Ó ti tó, má ṣẹ̀fọ́. Mo ò jẹ̀fọ́, ṣe ti gbọ́? Mi ò jẹ̀fọ́, mo wà òkè. Mi ò ra ẹ̀fọ́, kí ló tún ló máa fi sí èdè nǹkan kan àbí?
Bíbí, kí ló máa ń ṣe?
Mi ò lápẹ́tàìtì ẹ̀ mọ́, mi ò lápẹ́tàìtì mọ́. Sórí lẹ́yìn tó bá ti ra pálí Indomie, ra Indomie kó jẹ́ bí pálí méjì, then ata gígùn tó máa o lè lọ sọ́jà kó lọ rà, kó inú ké ọ̀dà ni kó rọ́ sí. So irú yẹn sìn, nígbà bá ti gbá òróró, tó bá ti rọ́ ata gígùn sí, da ráìsì sí ni, kò sí pé kinní, gbogbo ẹ̀ làwọn ọmọ báyìí máa manage.
Wo bíbí, gbogbo àwọn oúnjẹ jápàjápà báwo ti sún èmi o. Kọ̀ǹkọ́ṣọ̀ tí yàn ṣe jẹ sùn lánàá ló ń fún yàn lọ́fun yìí. Ẹ mo ti mọ mi sí, mọ mi sí, ṣáà lè jẹ nǹkan tó bá ń wà ní ṣe bí change díẹ̀ ṣì wà lẹ̀ àbí òní ká tún máa ṣàwọn
Ọmọ pé téèyàn bá ti rówó, ohun náà máa yí padà. Ọjọ́ wo ló ti múrú ilé ìgbẹ̀yìn?
Ẹ̀dá tó ń sáré, ẹ̀dá tó ń sáré àti là ó, ìwọ̀nba ló yẹ ká sáré. Ìwọ̀nba ló yẹ ká sáré. Odò owó jìn, odò owó fẹ̀jú, apá ò lè ká. Ó fẹ̀jú kẹ̀kẹ́, ilẹ̀ tí kò sójú ẹni ṣú, ọkùn rẹ̀ ó ṣòro rí. Ó ṣòro rí. Àìmásìkò ló dààmú ẹ̀dá o. Àìmásìkò àdáni wáyé kò gbàgbé ẹnì kankan.
Báwo ni jàre?
Kò sí much, mo kàn ní kí n wá bá yín sọ̀rọ̀ kan náà nítorí òkú ò kí n farapamọ́ fẹ́ni tó bá máa sin. Ọwọ́ tó bá dẹ̀ ń dùnyàn, èèyàn kì í fi sábẹ́ aṣọ. Nǹkan ò lọ bó ṣe yẹ kó lọ, mi ò níṣẹ́ lọ́wọ́. I don't think I'm acting like the responsible man that I should be. Mo ṣe rò pé kí n wá bá yín pé tẹ́ bá bá mi rí ẹni iṣẹ́, mi kọ iye kí n ṣáà ti mọ̀ pé mò ń ṣiṣẹ́, mò ń gba, mò ń rí owó mú lọlé láti fi tọ́jú àwọn family, mo máa really appreciate. Èmi náà dẹ̀ máa ṣe ọmọ tó dá mi ní disappointing.
Okay, ìwọ kọ́ ló máa sọ yẹn fún mi náà. Ah ah, iyọ̀ kí n rẹ̀ lọ́bẹ̀. Okay, mo ti mọ̀ ẹ́ láti àwọn kó tó dé ní. Come on. Mi lè imagine kí wọn náà wà ní good position, kí wọn náà live good, live large. That would be my pride. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Tó bá di ìrọ̀lẹ́ ọ̀la, wá rí mi so we can talk more about it.
Okay, sir.
Okay?
Yes, sir.
Good.
Thank you very much.
Ìwọ náà ṣe yàn bẹ́ẹ̀ náà. Ah, ó mọ, you know what I'm talking about.
Yes, sir.
All right there. All right.
Jẹ́ kí n tètè máa lọ lé.
Kíni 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 lọ síbò? Irọ́, àjọ ń jáde ń sìn, man. Ah, yeah. Ah, látọdún yìí. Come on, man. Pé ìyá yìí sọ fún pé ó wálé. Ó lẹ́tọ̀ yẹn, jẹ́ ká jáde ká lọ ṣe fàájì. Let's go, let's go. A máa pè inú mọ́tò. Jẹ́ ká lọ ṣe fàájì jáde jọ.
Àwọn nǹkan máa dùn pé ah.
Baby, mo rò pé bóyá ká fi Káyọ̀dé head kan náà companies ẹ̀ tó wà ní Èkó. What do you think?
That's not a bad suggestion, but èmi ní àròjinlẹ̀ jù yẹn lọ.
Okay.
Ah, sorry, boy Káyọ̀dé yẹn ti help me gan. Nǹkan tí wọ́n náà dẹ̀ mọ̀ ni.
I know.
Because mo rántí gbà tá wà ní school, nígbà táwọn court guys yẹn gbé Ládùúgbò gbogbo wọn ṣe tọ́jú ẹ̀, ṣé o mọ̀ pé bọ́ọ̀ yẹn ò sọ anything?
Yeah.
Ayé wàá rí pé ó dàbí ìgbà téèyàn fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ fún yàn ni, because táwọn bó ṣe bá pa bó ṣe máa pa gbé náà nìyẹn.
Yeah.
I think we should do something much more remarkable than just helping just a company.
What exactly?
Èmi ò fẹ́ ká fún lẹ́ja jẹ, jẹ́ ká kọ́ bó ṣe ń pa ẹja gangan. Èmi rò pé.
Pé kí ṣé kìí ṣe nǹkan tí mo rò?
Well, tó bá jẹ́ pé nǹkan tèmi rò níwọ náà rò, then so be it.
Huh?
Yeah.
Ah, mi ò lè ṣe láyé láyé láyé, mi ò lè ẹ́ bàbá rẹ̀. Ah, tẹ́mi bá mọ̀ pé irú nǹkan tó ṣe nìyẹn, mi ní súnmọ́ rárá. Ah, nǹkan tó lòdì sófin Ọlọ́run, etí wo ló ń bá yàn gbọ́? Tọmọ aráyé mi bá mọ̀ pé nǹkan tó yàn ṣe nìyẹn gan, wọ́n lè dédé sọ́kò pààyàn àbí kọ́ má bá yàn ṣe mọ́. Ah, never.
Ẹ̀ẹ́n. So wàá ṣe pé gbogbo nǹkan tó ń kú Mahmood àti àwọn ni àṣé wọ́n tẹ́ǹdì ni.
Ah, àní wọ́n tẹ̀ nǹkan dín ni, wọ́n tẹ̀ gidi.
Inú máa wá jìn báyìí o. Ṣùgbọ́n ọkọ mi, ṣé o ò lérò wípé kò sí nǹkan tó easy láti come by nílé ayé?
Kò sí.
Kò dẹ̀ sówó tó mọ́ náà, bí òjòwò yahoo àjòwò 419, bí òjòwò kíní àwọn èèyàn ṣàǹkówó jẹ, kò sówó kan tó máa rí tó clean. Ò bá jẹ́ ká ṣe nǹkan tó bá ní ká ṣe, ṣó mọ̀ pé àti lálẹ́ ayé kò easy. Let's just go for the offer.
Go forward offer. Ṣó wà okay ṣá? Ṣó mọ nǹkan tó ń sọ ṣá? Ṣó mọ implication nǹkan tó sọ ṣá? Ah, o gbọ́ nǹkan tó ló wà tó wà nítorí ìdí ni. Yọ̀gùn. Ṣé wàá jọ òní òní lọ́mọ bí? Ó bí ẹ.
Ṣùgbọ́n kò mí ní sùúrù. Tó bá jẹ́ ti wùnbù náà, àìmọye olówó bọ̀rọ̀ kìíní tó jẹ́ pé wọn ò bímọ, wọ́n adopt ọmọ ni. Ẹni tó bá dẹ̀ fẹ́ ni wọn kà fún ló máa mú. Kí lọmọ fi ń ṣèyàn? Ẹ jẹ́ ká ṣe é, ká tiẹ̀ náwó lọ́wọ́ káà náà bẹ́gbẹ́ pé ojú ń tì mí mi lóbìnrin, gbogbo aládùúgbò ti mọ̀ wá lóní gbèsè. Ṣé ni mo máa ń ṣe kọ́nà káàkiri? Jẹ́ ká ṣe é.
Ah, ó gbádùn ṣá. Ó mọ nǹkan tó ń sọ ṣá. Ká ṣe é.
Bíbí, jẹ́ ká ṣe é.
Ká ṣe é.
Jẹ́ ká ṣe é. Sórí ní ayé tàwa nísìn, ẹni tó bímọ ó ń gbélé ayé, ẹni tí ò dẹ̀ bí ó ń gbélé ayé. Ọmọ téèyàn bá bí téèyàn rówó tó máa fi tọ̀gán kọ, ìdákúdàkọ ló máa dì sádùúgbò. Sórí ọkọ mi, owó ni kókó, owó ni kókó láyé tàwa nísìn. Ẹni tí ò bá náwó ní ayé tàwa nísìn, bí kò wáyé asọ́fọ̀ wáyé, kò wáyé kankan ni. Come, let's just go for this. This is the only opportunity tá a ní. Má jẹ́ ká misuse ẹ̀. Kọ́ mi ò dẹ̀ jọ bó tèmi náà ojú ń tì mí ládùúgbò.
À ń jọ rìn ẹ̀dá kan ò mórí olówó. Èdùwà ló mẹ́ni mọ́lá, olówó láyé mọ́. Èdùwà tèmi dánwó rẹ̀, kìràkìtà mi ò kó má má já sásán, jẹ́ n rí tèmi ṣe. Kìràkìtà o.
Ló dẹ̀ wá dé tí mò ń pè ẹ́ tó gbé call ẹ̀, kí ló ṣẹlẹ̀? Tó bá jàjà wá gbé call ẹ̀ gan-an, ó máa ń ká lọ́ọ̀lù ní mi kí n gbọ́ nǹkan tó ń sọ.
Kò sí nǹkan kan, mo kàn ń go through àwọn situation kan tí mo ń try láti just like put in place.
Oh. You see, opportunity tó ní, there are millions of men out there tí wọ́n ń wá opportunity yẹn tí wọ́n rí. What I told you about myself is top secret that I can't even discuss that with my blood. Bóyá nítorí pé you got it effortlessly ni kò jẹ́ kó mọ rírì nǹkan tí mo sọ fún ẹ.
Alright, sir, ẹ mọ̀ pé ó gba kéèyàn rò náà, ó kéèyàn take risk ni, ó wà risky gan.
Risk?
Yes, sir.
Come on. Everything about life is risk. You're waking up this morning, there has been risk. Don't you know? Bó ṣe ń bọ̀ láti ilé ẹ̀ tó wá síbí báyìí, ó mọ iye risk tó ti take ni. Come on now, there's no risk there. If you don't take a risk, you can't make success. You must get that in your head. You have to be a man.
Ó yé mi sá. Gbogbo time yẹn náà mo fi ń try láti báyàwó mi sọ̀rọ̀ kí n rí i pé mo rí convince dáadáa lórí ẹ̀ ní, but so pé mi àti ẹ̀ tó conclude ká tó ṣẹ̀ṣẹ̀ jọ agree pé a lè go ahead pẹ̀lú ẹ̀ náà ni mo ṣe wá, so kò ní kí n wá bí yín pé ìgbà wo ni ká wá náà ni.
Good, now you are talking. Let's go inside. Báwo ṣe ṣe bí ọkùnrin sìn ni? Ló ń ṣe mẹ́.
Alágbára lọ́lọ́run mi, alágbára lọ́lọ́run mi ò ẹ́, bí wọ́n ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí. Alágbára lọ́lọ́run mi, alágbára lọ́lọ́run mi, alágbára lọ́lọ́run mi ò, bó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí. Alágbára lọ́lọ́run. Wọ́n sọ fún mi náà, wọ́n ní Káyọ̀dé yìí olóríire ọmọ ni, ọmọ alálùbáríkà ni. Ah, mo wá ń gbàdúrà pé Ọlọ́run o, nígbà tí iṣu ọmọ ìbá máa jiná, Ọlọ́run má jẹ́ kí n dẹni ilẹ̀ o. Ah, mo dúwà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ó tún ṣojú ẹ̀mí mi, ìṣe yín ó wá ṣojú ẹ̀mí mi. Ah, mo máa gbàdúrà o. Hey, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, àdúrà ni, Olúwa ṣàánú fún mi lórí àwọn ọmọ yìí, jẹ́ kó là, jẹ́ kó lù. Ah, wo àdúrà yìí pọ̀. Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ti gbàdúrà mi.
Mọ́mì, bóyá ni sister mi mọ̀ pé a máa ń gbàdúrà lórí àwọn àtọkọ wọn.
Kò mọ̀.
Kódà à ń gbààwẹ̀ bíríbírí.
Bẹ́ẹ̀ ni.
Bídèmí, ìyẹn ni kò má gbé wa o. Èmi àtọkọ mi la mo bá ṣe bí Ọlọ́run ta fi ní gbogbo nǹkan tó ń rí ilé ni, ṣùgbọ́n ìyẹn ni kò má gbé wa rárá. Mọ́mì, ẹ ti gbàgbé ni tẹni kí n má fọkọ mi Káyọ̀dé, tẹná lẹ̀ ni o, olóòrùn ni o, kò níṣẹ́ lọ́wọ́ o.
Gbogbo aṣọ kọ́ là ń sánú ọ̀run, ìgbà ìmọ̀ nìyẹn. Nǹkan tí ò yé mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó dẹ̀ ti wá yé mi.
Ẹ má tiẹ̀ dá lóhùn jàre. Ẹ wo, àdúrà yín ló gbà lórí ọmọ, àdúrà ìyá ló ń gbà lórí ọmọ. Kí ló ń sọ tí ó dùn yìí?
Mọ́mí, mọ́mí.
Ẹ wo, ẹ má dá lóhùn. Mọ́mì, ṣẹ́rí èyí tèmi àti yín jọ sọ yẹn lórí ẹni owó dé yẹn, kẹ́ tó lọ máa yanjú ẹ.
O ṣé ọkọ mi.
Mọ́mì.
Torí èmo ṣe máa ń gbádùn ẹ̀ kẹ́ni.
So ẹ ti ń gbowó lọ́ọ̀kọ mi lẹ́yìn, ẹ ti lọ́ ń toró lọ́ọ̀kọ mi lẹ́yìn, àbí?
Yọ̀tá ni bàtú tọrọ owó lọ́wọ́ ẹ̀. Ṣé bẹ́ẹ̀ mi náà mo bẹ́yìn méjèèjì?
Ẹ má má dá lóhùn.
Mọ́mì lẹ́yìn náà ní Káyọ̀dé. Mọ́mì lẹ́yìn ní Káyọ̀dé. Ó lè yín.
Ẹ má dá lóhùn.
Ta ló bẹ́yìn méjèèjì? Ilé ìwé náà ṣá ni. Oúnjẹ ọmọ ni kò ní kóró lẹ́nu mi.
Olówó láyé mọ́, Èdùwà tèmi dọ̀wọ́ rẹ̀, kìràkìtà mi ò kó má má já sásán.
Ọ̀rẹ́ mi, kábò ìtayé ni àṣé wípé ọwọ́ epo láyé ń bá ní lápò séèyàn kan tó máa bá ní látẹ̀jẹ̀ ní mọ́mí àti Bídèmí tó jẹ́ pé wọ́n ń kórìíra Káyọ̀dé, tí mọ́mí màmá ní o Káyọ̀dé yẹn o ò lè fẹ́, olóòrùn ni o, kò níṣẹ́ lápá, ọ̀lẹ ni o, ògùn ni o.
Jẹ́rìí tèmi.
So mọ́mí lè máa kí Káyọ̀dé kọ́ máa háìpẹ́ báyìí.
Ọ̀rẹ́ mi, mo mọ àdúrà sí everybody máa ń gbà ní pé kí ṣe wa kó ṣojú àwọn ọ̀tá wa.
Bẹ́ẹ̀ ni.
Ṣé bí wọn náà rèé? Káyọ̀dé tó ní kó má pè ń gbà yẹn. Ọ̀rẹ́ mi, ó ti yẹ.
Mọ́mí àti Káyọ̀dé. Ọ̀rẹ́ báwo? Kí ló dé kàn wọ́n báyìí? Kí ló ṣẹlẹ̀?
Nǹkan ń pẹ̀lú mi pé báwo wà lára ẹni tí ṣó tí wà òkè.
Wo mo tí wà òkè rárá, I'm not better.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́. Ẹ ṣó ti lo oògùn ṣá?
Mo ń lògùn.
Ọ̀rẹ́ mi, ó ti yé mi. Sórí nǹkan tá à ń wò yìí, èmi gangan ló yé, kò yé wọ̀.
Ọ̀rẹ́, kí ló ń ṣe mí o?
Nǹkan tẹ̀ ń jíjẹ lálẹ́, tẹ̀ ń jíjẹ lóru, tó máa tún jí ní ìdájí tẹ̀ máa sáré fò wọn, òun ló ti dé sára yẹn sìn ṣé tẹ́lẹ̀, òun ló ti ń yọ díẹ̀ díẹ̀. Àwa rí i, wọ́n lè máa rí i, ó ṣe wà dáadáa. Má worry, very soon ó máa tó come out.
Ọ̀rẹ́ ò yé mi o.
No, nǹkan tí mo dára sọ fún ẹ ni pé nǹkan tẹ̀ ń jíjẹ, tẹ̀ ẹ̀ jẹ́ káwọn èèyàn mọ̀gbà tẹ̀ ń jẹ, òun ló ti yọ jáde lára yìí.
Sọ̀rẹ́, nǹkan tó ń ro ni pé mo ti lóyún àbí? Ọ̀rẹ́, èmi mo níkùn, tí mo bá yóò mo mọ̀, tí mi ò bá yóò mo mọ̀. Ọ̀rẹ́ mi ò lóyún.
Ọ̀ọ̀.
Ṣé o mọ̀ pé òun ṣe ni tí máa fi nǹkan pamọ́ fún rárá? Bí mo ṣe wà yẹn, mi ò ní oyún.
Oṣù.
Mo ṣe wà lọ́dọ̀ dókítà lánàá. Dókítà dẹ̀ jẹ́ kó yé mi pé mi ò lóyún.
Ò lóyún? Ẹ bọ̀ ọ̀rẹ́ mi, tó bá jẹ́ pé lóòótọ́ ló lóyún, kí ni ti ń pẹ́ jù? Ọ̀rẹ́ mi, ṣé kò rí pé ó ti ń pẹ́ ni?
Tí ọkọ ẹ̀ gan ò bá complain, àwọn family ọkọ ẹ̀ máa sọ̀rọ̀. Ó máa sọ̀rọ̀. Tí èèyàn bá ti ń pẹ́ ní ọkọ, tí èèyàn bá lóyún, owó mi ò dangerous. Kò sí nǹkan tí ò lè tẹ̀yìn ẹ̀ ṣẹlẹ̀, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Ẹ́ wo bí, the only thing máa sọ ni wípé tó bá jẹ́ pé ọ̀rọ̀ tí hospital yẹn kò work out fún ẹ mọ́, bóyá kó jáde, kó lọ sọ́dọ̀ àwọn alágbo, kó bẹ ṣe àgbo oríṣiríṣi. Tó bá bẹ̀rẹ̀ sí ní mú, ó dá mi lójú pé Ọlọ́run máa gbàbẹ̀, ó máa gbàbẹ̀ ṣe yanu fún ẹ. Wọ́n tún fọwọ́ ìbílẹ̀ tọ́ ni nà àwọn àbí kí ló rò?
Ọ̀rẹ́ mi, èmi náà ò dúró. Gbogbo pàtàkì agbára tèmi náà ní ni mò ń sá. Ṣé rí yàrá torí yẹn? More than 40 kegs àgbo ló wà ń bẹ̀. Nǹkan ní kí n fi wẹ̀, mo fi ń wẹ̀. Nǹkan ní kí n mu lágbo kan òru yìí tí mo mu. Kódà àwọn nǹkan ní kí n mu tí Káyọ̀dé ò gbọ́dọ̀ mọ̀ sí, mò ń mú. Nǹkan ní kí n fi wẹ̀ láàárọ̀ kùtùkùtù, mò ń ṣe. Síbẹ̀ náà pàbó ni. Ó ti sú èmi náà. Ọ̀rẹ́, ó ti sú èmi fúnra mi. Because mo mọ̀ pé ìgbéyàwó tí ò bá sọmọ, bí pẹ́sẹ̀ yàn ń yẹ̀ ni.
Ṣé ó dẹ̀dẹ̀ lójú pé bó ṣe ní kò ló ṣe ń lò? Because tí yóò bá lò bó ṣe ní kéèyàn lò ó, ó possible kó má work out o. Kí ló wá fẹ́ fà á? Kí ló wá fẹ́ fà á? But all the same, má jẹ́ kó sọ ẹ o, má jẹ́ kó rẹ ọ̀rẹ́ mi o, má jókòó lásán o, wá nǹkan tó máa ṣe sí ní kíákíá. Ṣó ti gbọ́? Mo pẹ́ lágbára Ọlọ́run, gbogbo nǹkan tá à ń wá á ti wà lọ́wọ́ láìpẹ́ lágbára Ọlọ́run. Ṣó ti yẹ ẹ́ sìn? Ṣó ti gbọ́?
Àmín, o ṣé ọ̀rẹ́ mi, thanks for being there.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi.
Màá tún try. Màá tún try.
Jẹ́ kó tètè máa lọ, mú kàn ní kí sáré yọjú sí ẹni.
Mo ṣe àwọn ọmọ yín kọ́ àti bàbá ẹ̀.
Kí wọ́n wà?
O ṣé ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, o ṣé o, màmá rí ẹ.
Ẹjọ́ yìí. So when I grow up, I just wanna be like you. Ọ̀rẹ́ mi.
No, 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 mi ò lè gbà á. No, like seriously, kò make sense now. Ṣé ẹ understand ni? Báwo ló ṣe máa parọ́ mọ́ mi? Ẹ ṣé ẹ understand ni? Nǹkan tí mi ò ṣe tó lè sọ pé mo ṣe, tẹ́yìn bá lè gbà yín méjì, èmi ò lè gbà ń tèmi. Mi ò lè gbà kó téèyàn bá nígbà lò lówó tálákà báyìí ló ti ń kọ̀. Me, I can never take it. Never.
Ó jẹ́ máa ní sùúrù, kí ló dé tí blood ẹ̀ wá ń ṣe kíní báyìí? Mo ní kò ní sùúrù, ó sọ pé ó lè ṣe kíní kan. Ah ah.
Dúró ná, kí nìkan tó ń ṣe ẹ́ gangan náà? Sọ fún mi, kí ló ń ṣẹlẹ̀ gangan náà tó dẹ̀ ń kágídí borí, tó ń kágídí borí? Tíjà bá tẹ̀ wá láàrin wa, ó ní láti máa pariwo báyìí náà. Tó bá lè sọ fún mi pé ohun tó jẹ́ ọ̀rẹ́ wa, a máa set gbogbo ẹ̀.
Oh, torí ẹ̀ ló ṣe feel pé ó yẹ kó mú parọ́ mọ́ mi lórí nǹkan tí mi tó máa fẹjọ́ mi sùn.
Hello? Bébọ́. Kí ló ṣe voice ẹ̀ báyìí? Má ké mọ́, má ké mọ́. Ok. Fún mi ní 10 minutes, màá wá bá ẹ lọ́dọ̀ ẹ̀ ń sìn. Má sunkún mọ́ rẹ̀. Ok.
Kí ló ṣe Sister Ọpẹ́yẹmí?
Kò sí kankan.
Ọ̀rẹ́ wa ṣáà kọlà ní, kí ló ṣẹlẹ̀? Aṣá àwọn nǹkan tájọ́ ń bá bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dẹ̀ sáré dọ̀hún sí, dẹ̀ sọ kò sí nǹkan, kò sí nǹkan kan. Kí ló ń ṣẹlẹ̀? Kó sọ fún wa jàre.
Ọpẹ́yẹmí mà ní. Ó wà disturb lórí àìrọ́mọ bí ẹ̀ mà ní.
Nǹkan tá a máa ń sọ fún yín nìyẹn. Ẹ máa lọ́kọ́ ńlẹ̀ báyìí, ẹ máa máa fọwọ́ kó mi káàkiri. Daddy tèmi native doctor ni wọ́n. Èmi dẹ̀ mọ̀ pé tẹ bá dé ọ̀dọ̀ daddy mi, mo mọ̀ wípé Ọlọ́run máa ṣe ọmọ yẹn. Mo mọ̀ ní agbára Ọlọ́run máa ṣe.
Point tẹ́ wà nínú nǹkan tí ó sọ.
Ṣó máa work ṣá?
Yes, ó máa work. Àbí possibility wà pé ó máa work because àwọn ìyá wa yìí náà, a mọ ibi tí wọ́n ti tójú bọ̀, ibi tó ti dé kó tó di pé wọ́n lè bí àwa. And we never can tell. Ọlọ́run lè ti ara daddy tiẹ̀ ṣiṣẹ́ àrà ṣiṣẹ́ ìyanu kọ́nà fún wọn ní nǹkan tó ń fẹ́.
Ee, daddy mi àgbà ọ̀jẹ̀, àgbà ọ̀jẹ̀ gidi ni wọ́n, kan fáàmù àgbà ọ̀jẹ̀ ni wọ́n. Ṣé orí tó bá dọ̀dọ̀ wọn, mo mọ̀ pé ní agbára ló máa work. Though èmi ò condemn medical o, but tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí, ìwàkúwà báyìí lobìnrin wà nǹkan bẹ̀, ìwàkúwà báyìí la máa wà.
Ok, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣé gan, mo really appreciate yín, màá bá sọ̀rọ̀. Ṣé wá rí ìwọ ọ̀rọ̀ tá à ń sọ tẹ́lẹ̀, máa ní sùúrù tó jẹ́ kó tán síbẹ̀.
Á tán síbẹ̀ tóun bá ti ṣe nǹkan tí èmi sọ pé kò.
Kò dọ́là o, jẹ́ bẹ́ẹ̀ tó lúwa ní.
N tí agent ẹ máa fi hàn mí, ọwọ́ ẹ̀yìn ló lọ bọ́ sí, and I don't like that. Mo like ẹ̀, but wọ́n náà rí kan tó wà wájú ṣá, but he's talking about money, pé owó yẹn pọ̀. Mo dẹ̀ sọ pé kó bá mi get ẹ̀.
Ṣé kò wá wọ́n jù ṣá?
Are you not talking about money here? Kí owó, kí lowó ní ṣe pẹ̀lú nǹkan tí mo fẹ́? Wo fẹ́ satisfy ara mi, nǹkan tí mo fẹ́ ló matter. Nǹkan tí mo fẹ́.
Ẹ ká sọ wọn. Àti Bídè lásán. Wọn àpá wọn.
Bídèmí.
Má.
Ta ló ń kí?
Sister mi ẹ̀yin mò ń kì.
Hey, wonder shall never end. Bídèmí, ìwọ fi ẹsẹ̀ méjèèjì kúnlẹ̀ òfin kí èmi.
Is there anything wrong in that?
Ah, ọ̀rẹ́, kò lè yẹ, ó yé mi àti ẹ̀.
Fine, no problem.
Ẹ kí la rí gbọ́ ọ tí ẹ kọ́kọ́ dìde náà.
Sister mi ẹ, actually mummy náà rán mi sí yín.
Kí la tún rí gbọ́ ọ?
Wọ́n sọ pé àwọn bá yín sọ̀rọ̀ owó kan tẹ́lẹ̀, so owó yẹn náà ni kí wọ́n gbà.
Mo ti mọ̀ ìgbà tó ti ń fẹsẹ̀ méjèèjì yẹn kúnlẹ̀ ṣoṣoṣoṣo bí ẹyẹ ilé ṣùgbọ́n náà. Ìgbà yẹn mo ti mọ̀ pé there is more to what you have to say. Ìwọ àti mummy ẹ̀ ti believe pé ẹ̀kọ́ lè máa gbowó owó. Ṣé wọ́n sọ fún pé mi àtọkọ mi káwó lórí igi ni? Àbẹ́ ìwé pé à ń dìgò owó, àbẹ́ ìwé à ń jalè? Owó, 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 ìwọ àti mummy, bí wọn ò béèrè, mummy á béèrè. Kí ni problem yìí? You people should stop asking for money unnecessarily. Ẹ kàn máa béèrè owó, máa béèrè owó. Ṣé bẹ́ẹ̀ ṣe lérò?
Hello, hello. Kí ló dé?
Good afternoon.
Hey, how are you? Kí ló ṣẹlẹ̀?
Mama dán lóhùn, Bídèmí ló tún dé, ló sọ pé mummy ní kò ń gbó wá. Ìjọ́ òní mo kó ₦50,000 ránṣẹ́ sí wọn lẹ́lẹ́ bíbá ìtọ́ tún ti dé, tó tún ní kó àgbo wá. Ṣé bí à ń kawó ni?
Sòtòrí ẹ̀ ló ṣe ń pariwo báyìí. Ẹ̀mí ló ní mo ti ṣàlàyé fún ẹ pé o ní gbogbo nǹkan tó ń ṣe. Ṣèbí nítorí ọmọ kò ní lọ́ṣẹ̀ wá báyìí. Tí wọ́n bá wá bẹ́ẹ̀ ńkọ́, olówó, your family can walk up to you. Àbí?
Ẹ má bínú. Nǹkan tí mi náà try láti explain fún yẹn, but kò tẹ̀ fẹ́ listen sí mi at all.
Ẹ má bá sọ̀rọ̀.
Ẹ má worry, máa kó fún wọn, máa kó fún wọn. Ìgbà tí ebi ń pa bẹ́ẹ̀ ni àti ẹ̀ tálárí tálárí. And you know they don't deserve this money they are collecting from us. O mọ̀ pé wọn ò deserve ẹ̀. Ṣé ó yẹ kó ìwọ fún mummy àbí Bídèmí lówó títí ẹ? Ṣé ó yẹ kó fún wọn?
No,
They don't deserve it. You know they don't deserve it. You and I know they don't deserve it.
Pẹ̀lẹ́, family igun, ọ̀rẹ́ igun, ìgbà tí igun ń pagún. Mímọ̀ kan tó kún èmi kan igun nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀. Àwọn family ẹ̀ wá bẹ́ẹ̀, òun sọ̀rọ̀ ogún. Kí n tiẹ̀ pẹ̀lú gún? Kí ni gún wá dénú discussion tó wà nílẹ̀?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Àbí kí ló kan gún náà ọ̀rọ̀ tó wà nílẹ̀ sí tó mú gún wá?
Ẹ má bínú sir, má bá sọ̀rọ̀, ẹ má bínú.
Ìwọ máa wẹ̀ tí ẹ sọ fún mọ́ sí pé èmi àti ẹ máa wá rí wọn. Just use this for your transport.
Ẹ ṣé sir.
A máa rí wọn.
Ara ó dàbọ̀ àǹtí. Ó dàbọ̀, ẹ ṣé. Má bínú ṣe àgbọ̀.
Take care and be careful. No, it's okay. Nítorí mo mọ̀ pé nǹkan mo gbé máa ṣe ń ṣe. Ẹ jókòó yìí, ó máa pàpà wáyé sí
Sáré àti ìwọ̀nba ló yẹ ká sáré. Ìwọ̀nba ló yẹ ká sáré. Odò owó jìn, odò owó fẹ̀jú, apá ò lè ká. Ó fẹ̀jú kẹ̀kẹ́, ilẹ̀ tí kò sójú ẹni ṣú. Òkun rẹ̀ ó ṣòro rí. Ó ṣòro rí. Àìmásìkò ló dààmú ẹ̀dá o. Àìmásìkò àdáni wáyé kò gbàgbé ẹnì kankan. Ẹni tí kò bá fẹ́ jẹ́ ìgbọ̀nsẹ̀, á jìnnà sákìtàn gbégbérégbé. Ìpàkọ́ ọ̀bẹ òrànlá, òdì ọ̀bẹ òràn tẹ̀tẹ̀ o. Ìgbà èké ló ń fọwọ́ sílẹ̀, ìgbà aláàmú ló ń fọwọ́
Sọ ojú mi ò lè tàn mí jẹ nàá. Ṣé ọkọ Káyọ̀dé kọ́ lélẹ́yìn?
Àǹtí mi, ṣé mọ́ ń kú kéèdì?
Dáadáa, but ṣé wọn náà mọ̀ Káyọ̀dé ni?
Àǹtí mi, ẹ máa ń fọ́ nísìnyí. Mi ṣe ní máa mọ̀ ń kú kéè. Ilé wọn ò jìnnà sọ́dọ̀ mọ́ sí náà. Ah, even though àwọn àti ìyàwó wọn gọlọ́jọ́ ń wọlé lọ yẹn. Ah, ah, ń fọ́ ni.
Mi gbọ́.
Ìyàwó wọn nìyẹn náà. Ah, ah.
Nǹkan tó sọ ó dẹ̀dẹ̀ lójú.
Àǹtí mi, kò ṣe ní má dá mi lójú. Mo mọ̀ wọ́n dáadáa ni. Kódà tẹ bá fẹ́ gbọ́ any information ní ìpa wọn, ẹ lọ bá mọ̀ sí ilé, wọ́n á download everything fún yín ni.
Wá, o ṣọ́ pé màámi mọ information Káyọ̀dé àti àwọn tó wọlé lọ yìí dáadáa?
Àǹtí mi, kí ló dé tẹ máa ń padà sẹ́yìn? Àná mọ̀ wọ́n dáadáa. Ìyàwó wọn lọ́jọ́ ń wọlé lọ yẹn.
Ìyàwó? Mo rí mú ètè sọnù, mo rí mú ètè sọnù. Mo sọ ọ́, nígbà tí mi ò kí ṣe baby, ojú mi ò lè deceive me now. Wọ́n tún wọn lé léyìí náà. Ó dẹ̀ mí pé ìyàwó ẹ̀ nìyẹn lóòótọ́.
Ẹ ti bí mí lẹ́ẹ̀kan, mo sọ fún yín pé ìyàwó wọn ni, ẹ jọ̀ọ́.
Lóńdó tá a wà yìí náà.
Bẹ́ẹ̀.
Hey! Uncle Káyọ̀dé.
Àǹtí mi, ẹ ṣú ọ̀pẹ kò lè sí nǹkan kan.
Àní o
A ti parí gbogbo nǹkan tó yẹ ká ṣe o.
Okay, sir.
Gbogbo pépà yẹn, everything ló ti ready. Akọni tí Káyọ̀dé sign lásán ni. Ká lè gbowó jáde.
But Káyọ̀dé ò sí nílé, sir.
That is the problem.
Ìgbà wo wà ló lè sign? Ìgbà wo ni ẹ ṣì lè ní sùúrù dì?
Ah, kápẹ́ mo rí ń sìn tó sign ẹ̀ léni léni. Ayọ̀lá.
Ọ̀rẹ́ mi, ah babe, how you dey? Báwo ni?
Mo wà Ah, òun nígbà ọkọ ẹ kò jòkó.
Olùkì tó. Ọ̀rẹ́ mi, jọ sáré excuse me, jẹ́ kí n sáré lọ ṣe pẹ̀lú wọn. Ẹ bá dẹ̀ ní sùúrù, ó máa jíde láàárọ̀ ọ̀la, á dẹ̀ lè bá yín sign, ẹ dẹ̀ lè lọ fi ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe.
Ah, mi ní lè sùn torí pé mo níbi tí mo lọ tó wà very very important.
Ẹ bá ní sùúrù sá.
Ní kí ló ń ṣe ẹ gangan náà? Wọ́n lè ti pọ̀ jù. Ah, wá, kí ló ń ṣe ẹ náà? Ṣé ẹni tó ń bá sọ̀rọ̀ sọ́mọ kékeré ni wọ́n ni? Dá mi lóhùn, tó ń kọ́ ọ̀sìn wọn lọ́pọlọ. Èèyàn ní bí òun ò lè sùn, àwọn níbo mi táwọn fẹ́ lọ lẹ́nu jẹ́ kó máa lọ nàún. Tí wọ́n dé dọ̀la, wọ́n máa padà bọ̀. Ah, ẹ̀wọ̀n kú, ẹ̀yin máa lọ sí yín, tí wọ́n bá ti dé lọ́la, kẹ́ ẹ padà wá. Ṣé ti gbọ́?
Ṣẹ̀gbọ́n kí ẹ ṣe gan, máa jíṣẹ́.
Kẹ́ All right.
Thank you, sir. Tí ẹ pọ̀, tí ẹ pọ̀, mọ̀ kọ́rọ̀ wo la sọ yìí, anything tó bá fi involve owó inú kì í fi ń ṣeré.
Owó ṣe ṣeré, àmọ́ òun ọkọ tèmi náà ń gbé bọ̀ wá báyìí. Kí ló yẹ ọ̀rọ̀ yẹn jó mi nínú mo ṣe ń bọ̀ yìí nìyà o tún wá ń dá
Kí ló ṣẹlẹ̀?
Mo máa lọ sóńdó máa ní mo bá rí ọkọ ẹ̀ pẹ̀lú àwọn fámìlì ẹ̀.
Káyọ̀dé tèmi?
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ṣó?
Àtàwọn fámìlì ẹ̀. Kódà èmi nìkan kọ́kọ́ ni mo rí. Mo tún confirm ẹnu màmí. Màmí jẹ́ kó yé mi pé apartment kan nìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n fi hàn mí báyìí ibi tọ́kọ ẹ̀ àtàwọn fámìlì ẹ̀ ń gbé.
Kò possible, ọkọ mi kan lórí torí ọkọ tèmi kò ná ẹbí lóńdó. Kò dẹ̀ possible kó déédéé wò ṣoṣo pé òun fẹ́ stroll lọ sóńdó. So ọkọ mi kọ́ lórí, babe. Ok, tó bá jẹ́ pé Káyọ̀dé lórí, ìjọ wo lórí Káyọ̀dé?
Tí mo rí wọn ẹ̀ jẹ́ta ni, because mo ṣẹ̀dé náà ni jẹ́ta mo rí wọn lóńdó.
You see, ọkọ tèmi ìjẹrin ló ti kúrò nílé. Àbújá dẹ̀ ní Káyọ̀dé lọ, contract ní Káyọ̀dé lọ gbà l'Àbújá. So kò possible kéèyàn wà lórí ní Àbújá kò wá ṣe spirit ẹ̀ lórí lóńdó ni. Ọ̀rẹ́ kò ọkọ mi kọ́ lórí jàre.
Mo dákẹ́jàre, kí nìkan tó sọ sí kò dùn? Ṣé ojú mi fọ́ ni? Ṣé ọmọ kékeré ni mí tí mi ò ní dá Káyọ̀dé mọ̀ tó sọ fún mi pé ẹ ṣé mi mọ ẹni tí mo rí? Ah ah, ṣé mi ní mọ ẹni tí mo rí ni? Ìyẹn ni kò má sọ jàre.
Anọ́kọ mi kọ́ lórí.
Ó sì ń insist pé ọkọ Káyọ̀dé kọ́ ni mo rí.
Ọkọ mi kọ́ lórí. Wo, kí ló gbé wá jàre? Jẹ́ túbàgẹ̀.
Fúnmílẹ̀, wo, mo ti gbọ́.
Kí ló ṣe é nìsín?
Ok, mo ti gbọ́ o. Tí tèmi ò bá yí ẹ, tí ẹ ti yé mi, ṣùgbọ́n but mo promise ẹ pé àwọn á fún ẹ ní proof pé ọkọ ẹ ni mo rí.
Ọkọ mi kọ́ lórí. Wá jẹun. Mo ṣe wá rí kí ló wá dé báyìí?
Ọpẹ́yẹmí, àwọn kan wo gan-an lórí tó fi sọ wípé ọkọ yẹn ṣe nǹkan tó sọ pé ń ṣe? Because gbogbo nǹkan tó ṣe kà sílẹ̀ yìí, èmi ò rí bíi pé òun red handed or something. Bí ọkàn ń wò pé yes, ó ń ṣe ibi tí ò lè ṣe.
Àǹtí, mo ká Káyọ̀dé red handed báyìí tí Káyọ̀dé fún rẹ̀ ò lè ever deny fún mi. Àṣé each time tí Káyọ̀dé bá sọ fún mi pé òun lọ sí Àbújá fún contract, àṣé Oǹdó ló ń lọ, ó lọ ń ba ti obìnrin lóńdó ni. Ọ̀rẹ́ mi jẹ́ kó yé mi pé òun rí Káyọ̀dé lóńdó sẹ́, àǹtí.
Ah, Ọpẹ́yẹmí, listen to yourself. O ní ọ̀rẹ́ ẹ̀ sọ fún ẹ. Ah, ah, ṣé wọ́n mọ̀ wípé ayé ò fẹ́ ni? Ah, ìwọ jókòó sílé ọkọ ẹ̀, òun gbádùn. Ọ̀rẹ́ ẹ̀ kan níbì kan ló wá pò kọ́ ọ̀bànújẹ́ fún ẹ, ìwọ náà dẹ̀ ń gbé mi, òun gbé mi. Ṣé wọ́n kọ́ tún lé ẹ ni? And let me tell you something. Ṣòro àwọn ọ̀rẹ́ tó wá ń fún ẹ ní report òṣì yìí, tó bá ti eventually lé ẹ kó lé ọkọ ẹ tán, àwọn á wá kó wọlé, wọ́n máa ṣe lọ́kọ láya. Kí ló ṣe? Ayé le o.
Ok àǹtí, tẹ́ ẹ bá believe me, mo ti mọ̀ kó tí màá ṣe. Company tó ń claim kún òun lọ l'Àbújá yẹn, èmi máa rán èèyàn lọ. Máa ní kó bá mi verify bóyá tòótọ́ ni Káyọ̀dé lọ ń gba contract ní company yẹn, bí àtúntò ló ní deal pẹ̀lú wọn or not. Ẹ gbélé gbọ́.
Tó bá rí ọ̀rọ̀ tó rú ẹ lójú pẹ̀lú ọkọ rẹ̀, why don't you call him? Pé kò gbé lọ́wọ́ ẹ̀. Tó o bá dẹ̀ fẹ́ wà direct about it, ah ah, lo etí àwọn obìnrin náà. Ẹ ṣọ́ra ẹ o. Ṣọ́ra ẹ gidi gan o. Má jẹ́ kán lé ẹ kó ìdí ẹrù ẹ o. Ó ń ṣọmọdé. Ah ah.
Bon, àǹtí, okay, no problem. Ó Káyọ̀dé. Ṣé Káyọ̀dé lè ṣe rẹ̀ fún mi ṣá? Káyọ̀dé. Okay àǹtí, kò sí problem. Kò sí problem, ẹ jẹ́ kí n máa lọ. I need to go.
O tí ì lè lọ. Jókòó, jókòó, jókòó.
Pẹ́ má jẹ́ kó dalé ẹ̀rú o. Come on, darling, come on. I trust your husband. He dare not. Come on, give me a smile, darling.
Wà á pẹ́ láyé o, ojú rẹ̀ ò ní rí bí. Ìkan ni wà á fọwọ́ mú. Àsìkò Ọlọ́run lójú o. Ẹ̀dá tó ń sáré àti làwọn ló yẹ ká sáré mọ́. Ẹ sáré lọ ọ̀nà wọn jìn, ọ̀nà
Ẹ jọ̀wọ́, Mr. Káyọ̀dé.
Wọn ò sí around o. Àárọ̀ ìgangan náà ẹ̀ṣẹ̀ padà sẹ́kọ̀ọ́.
Oh, wọ́n ti padà sẹ́kọ̀ọ́. Ah, oh my God. Nǹkan tí mo dẹ̀ fẹ́ rí wọn fún wa very very important. Okay, but ẹ má bínú àǹtí, ẹ jọ̀ọ́, báwo lẹ̀yin ṣe jẹ́ sí wọn?
Ìyàwó wọn lèmi, ọmọ wọn gan ni.
Okay, ẹ̀yin ìyàwó wọn. Ah, oh, ah, fine girl, how are you? What's your name?
My name is Fikoremi.
Fikoremi. Fine girl. Ah, ẹbí ọmọ tó rẹwà.
Ah, thank you. Thank you.
Ẹ̀ra. Ah, oh my God. Ẹ má bínú. Ṣé bí nǹkan tí mo fẹ́ rí wọn fún ó wà important gan. Because Uncle Káyọ̀dé tẹ̀ ń wò yẹn, wọ́n nice gan. Wọ́n nice everybody.
Tó bá jẹ́ ní ti nice yẹn ni. Ọkọ mi nice gan. Ṣe rí ní gbogbo ìgbésí ayé ẹ̀ báyìí. Ọ̀rọ̀ èmi àtọmọ ẹ̀ báyìí ló máa ń gbéṣẹ́ mi. Kò kí gbé nǹkan mi sọ́kàn.
Ẹ mi ò gbọ́ yín dáadáa, àǹtí.
Bẹ́ẹ̀ ni, àwa nìkan ló máa ń rò.
Ó ti yé mi, ó ti yé mi. Ah, ẹ má worry.
Tí wọ́n bá wá padà dé, ta ni kí n sọ pé ó béèrè wọn?
Béèrè, ah, no, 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 madam, ẹ wo, ẹ má fara yín stress because tí bá ní kí dárúkọ mi fún yín, wọn ò ní rántí mi because ọ̀rẹ́ wọn kan ni mo mọ̀ through wọn. Ṣe yín, ẹ̀yin ẹ má worry, màá mọ mo ṣe máa get in touch pẹ̀lú wọn, màá bá wọn sọ̀rọ̀.
It's alright. It's alright. Take care. Bye. Maybe gently, gently. You soon know how to ride on your.
Kò lè possible. A ní mo sọ fún ẹ pé kò lè possible. Kò possible kọ́kọ́ mi rò pé òun fẹ́ ní girlfriend níta. Talkless of power fẹ́yàwó síta bímọ. Kò lè possible láìláì.
Ọ̀rẹ́ ò ṣe má tan rẹ̀. Tó máa ń tan ò ṣe má tan ara ẹ̀. Wo bí ojú mi báyìí ni mo fi rí. Etí mi báyìí ni mo fi gbọ́, kò ń ṣe pé wọ́n sọ fún mi lẹ́yìn o. Ẹ ṣùgbọ́n nígbà tí mo ń bá ọmọ yẹn sọ̀rọ̀ lọ, nígbà tó tó stage kan, nínú ọ̀rọ̀ tí mo wá ń gbọ́ tí ọmọ yẹn ń sọ fún mi, kódà mo notice wípé ọkọ ẹ̀gàn ò jẹ́ kí ọmọ yẹn mọ̀ pé òun níyàwó kankan síbi kankan débi pé ó tiẹ̀ máa ní anybody nínú láìpẹ́. Woman yẹn nìkan ló rò pé òun ni bọ̀bọ̀ yẹn o, ọgbọ́n òun, kódà àwọn ti bímọ fún ara wọn.
Ayé mi.
Bẹ́ẹ̀ ni.
Káyọ̀dé ti pa mí. Ṣé bí àti Káyọ̀dé ṣe sọ lélẹ́yìn?
Take it easy now, àbí kí ni mo lè ṣe mi ò sọ̀rọ̀ sọ báyìí sìn? Nítorí mo rẹ̀ ó rẹ̀ ó rà náà. Àbí kí ni mo sọ̀rọ̀ fún ẹ báyìí, ṣé mi ti dáràn báyìí?
Kò burú, ó ṣe. Thanks so much, ó ṣe. Màmá rí.
Take it easy pẹ̀lú bó ṣe ń ṣe náà wọ́n ọ̀dọ̀ náà wọ́n á rí mi. Take it easy, kí ni mo rẹ̀? Yẹ wọ́n kú ọ. Hello, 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 ah! Mo sọ wà ní. Tẹ́lẹ̀ wà ní.
Ó dáa.
Wá! Mo wẹ̀ ṣé mi ti sọ̀rọ̀ sọ báyìí? Ṣé mi ti dáràn báyìí? Wọ́n bí hello, ó ní àwọn ṣeré ni. Mo ṣeré ni. Yẹ!
Ọ̀rọ̀ mo bímọ sílẹ̀ tí kò ní ìkà nínú. Ọmọ tirẹ̀ kọ́, ọmọ ẹlòmíràn ni o, èṣù ò lè fún ọ ní nǹkan ọ̀fẹ́ o.
Sáré délé ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀, wọ́n ní nǹkan kan ṣẹlẹ̀ lé wọn pé kí n máa bọ̀. Kí ló ṣẹlẹ̀? Wọ́n sàní kí n máa bọ̀ ṣá.
Ẹ kò sí problem, ẹ yẹ kí n sáré change.
Wọ́n ń bí kò lè tó yẹn. Ṣòro tí mi yìí, èrè ni màá máa fi gbọ́ lórí yín. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tó bá wá hápùn pé ó máa lè join mi lọ́hùn, màá pè é lórí fóònù. Ìwọ fọkàn ẹ balẹ̀, kò sì sí láburú.
Ẹ pè mí o, mọ́mì, ẹ pè mí o.
Màá pè é, màá pè é, mo ti gbọ́.
Ó dà ọ̀ mà. Hello, Kẹ́mọ́. Wàhálà ti pọ̀ jù, mo ṣe ń wọlé nísìnyí. Ókè, máa bọ̀, mo ti bẹ páàkì. Alright, mama expect me. Okay.
Bá dé bẹ́ẹ̀ bí àti bàbá ẹ̀ lókè ìwọ fún mi. Iṣẹ́ gbẹ́gbẹ́ ni mo máa ti fọ́ wọlé. Ọmọ ẹgbẹ́ wọn kọ́.
Ọ̀gá yín gbọ́dọ̀ kọ̀ wá jáde.
Kí ni? Mami, ẹ má kò lè yé yín. Ọkọ yẹn mi ò tí ṣoògùn. Mi ò ṣoògùn.
Ẹ kí bọ́lá ti rí kọ̀kọ̀.
Ẹ wo mami, ẹ ṣáà bá mi gba ìkòkò yẹn lọ́wọ́ ẹ̀, nǹkan tó important jù nìyẹn, ẹ gba ìkòkò yẹn lọ́wọ́ ẹ̀ kó lọ dá padà síbi tó ti gbé.
Ìkòkò ló fẹ́ gbà.
Ó yá, gbé wá.
Mi ò lè gbé kòkò kankan fún yín.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé gbogbo nǹkan tó ṣókùnkùn sí yín, èní ni mo máa tàn mọ́lẹ̀ sí fún yín. Ṣé mo tí òògùn owó lèmi àti Káyọ̀dé ṣe?
Ẹ kò fúnra rẹ̀.
It's a K bọ̀bọ̀. Yes. Oh my goodness.
Well, nígbà tó wá sí bí the last time, mo sọ fún ẹ, mo ní tó bá di ẹni, máa pé ẹ jókòó, máa lè narrate so many things tí ò yẹ fún ẹ, and kò ní jẹ́ nǹkan tèmi nìkan máa sọ fún ẹ, ìyàwó mi láti wà níbí báyìí, nítorí wọ́n ní igi kan kì í dágbó ṣe. Sórí ìyàwó mi tó ń wò yìí, obìnrin kan láàrin ẹgbẹ̀rún obìnrin ni o. I am telling you, obìnrin tí wọ́n fi ń gbàdúrà fún obìnrin ni, obìnrin alálùbáríkà, nítorí tí ò bá ń ṣòun ni, I am not gonna be here. Mo wò pé kò ní dáa kí n kàn fún ẹlẹ́ja jẹ, mo láti kọ́ ẹ bó ṣe ń pa ẹja, kí wọn náà lọ sódò, kó ju àwọn ẹ sódò, kó kó ọ̀pọ̀lọpọ̀ ẹja jáde, kó jẹ wọn bá tó bá lè jẹ, kí wọn náà bẹ̀rẹ̀ sí máa fún ìtókù ká, kó di ọkùnrin. You make yourself important in the society. Ṣé o ti yẹ, just like I am. Bá mi ṣàlàyé fún dáadáa kó lè yé ẹ.
Okay. I'm sure you must have heard about this saying. Tó sọ wípé behind every successful man, there is a woman.
Not a woman, a reasonable woman.
Reliable woman.
A reliable, thank you very much. A reliable woman.
Ṣórí gbogbo nǹkan tí ọkọ mi dà lẹ́nu, tó túmọ̀ sí wípé bíbá tó bá wà lénìí, kì í ṣẹ̀yìn mi ìyàwó ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Èmi ni mo sọ di ọlọ́lá. Èmi ni mo mú kúrò nínú ìṣẹ́. Bó dẹ̀ ṣe yẹ kí obìnrin alálùbáríkà ṣe fún ọkọ ẹ̀ nìyẹn.
Bóyá kò wá yé dáadáa. Jẹ́ kí mi wá làyè ẹ dáadáa kó lè yé ẹ. Torí I know you have come of age. Nǹkan kan gbọ́dọ̀ máa gbà ẹ́ lẹ́rù. You are a man. Wọ́n lè sọ pé ibi tó bá le la máa ń bá ọmọkùnrin. Sórí ìyàwó mi, kò mean pé bóyá ó kó owó fún mi o. Ṣé ò ń gbọ́ mi? Nǹkan tó ń gbìyànjú láti sọ fún ẹ ni wípé ọlá àti tiẹ̀ ní odò àbàtà mi fi ń ṣàn àtẹnudì. Títẹ́nìdì tí mo sọ kò ṣe pé table mark ni mo sọ o. Àtẹnudì, kéèyàn jáde síta, kéèyàn dọ́gbọ́n sí, àdọ́gbọ́n sí ni. Ṣó ti yé ẹ?
Ṣó yẹ báyìí ṣá? Sórí ẹja tá à ń sọ rẹ̀, ó túmọ̀ sí wípé womb mi ìyàwó ẹ̀ àtèmi tí mo jókòó yìí, ilé ọmọ mi la lò tí a fi ṣẹ́ṣù. Although we have other businesses tá à ń ṣe tó jẹ́ pé ó ń mú wá fún wa táwọn ayé ò fi suspect nǹkan tá a ṣe. So it's no big deal. Mo dẹ̀ sọ wípé tó bá bá Ọpẹ́yẹmí sọ, because ìrí tí mo rí, mo mọ̀ pé ìyàwó alálùbáríkà ni, ẹni tó fẹ́ ire fún ọkọ ẹ̀, ẹni tó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ dénú. Mo dẹ̀ mọ̀ pé kò sí nǹkan tó fẹ́ nílé ayé yìí tí Ọpẹ́yẹmí ò ní ṣe fún ẹ. Bá sọ̀rọ̀ kóun náà fi womb ẹ̀ sílẹ̀, kẹ́nu fi tẹ́ǹdì, kẹ́ yé jìyà mọ́, kẹ́ kúrò nínú ìṣẹ́. Wọn náà wẹ̀ náà, ìyàwó ẹ̀ náà bó ṣe rí.
Ẹ ṣé gan ni sá, ẹ ṣé gan ma. Nǹkan kan kò yé mi torí ọ̀rọ̀ yẹn kò sync, kò wọnú ara wọn. Lẹ́ẹ̀kan ẹ sọ pé ẹ fẹ́ kọ́ mi bí wọ́n ṣe ń pa ẹja, bí kẹ́ má máa fún mi ní ẹja mọ́. Ìgbà tí àwọn àǹtí náà máa ń sọ̀rọ̀, àwọn sọ̀rọ̀ nípa womb, pé ilé ọmọ àwọn yọ. So àárín méjì yẹn ó kò yé mi pé ẹja àti ilé ọmọ ò sync rárá.
Mo kẹ́ ẹ báyàwó ẹ̀ sọ̀rọ̀, ó máa ń pọ́ máa gbọ́ sí ẹ lẹ́nu torí ó nífẹ̀ẹ́.
Ẹ wo bí Káyọ̀dé, sórí kò sí nǹkan kan tó lè nínú ẹ̀. Sórí ohun tó bá wa ṣe, ó yìí wà láyé, ó yìí wà láàyè, kò sí nǹkan tó lè ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó kàn máa ṣe fún ẹ, orí pa à ń rí gbà yẹn lò dáadáa.
A dẹ̀ ṣe ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí.
Adẹ̀yìn máa lò ó, Máa lò ó gbò.
gba yìí láwùjọ. Bẹ́ẹ̀ni.
You understand? Ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó tó ń rí ń ta, Ó máa máa gbé gba pure water síta. Bọ́ nǹkan tó ń fún wọn lówó, source yẹn gangan is right behind the house.
Oh, yes.
Just like she is my source. Ṣé o tí mo sọ yí ẹ?
Amen. Màá sọ fún kinní sọ̀rọ̀.
No, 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 kíní kan ni mo ní kó sọ fún o. Ìyàwó ẹ̀ Ọpẹ́yẹmí la ní kó sọ fún.
Òun náà ni nǹkan tó anxiety ni ó jẹ́ kí n pè ní kinní.
Kò dẹ̀ ṣe bí ọkùnrin o. Ọlá pé a nífẹ̀ẹ́ láti sọ gbogbo nǹkan tá a sọ yìí. On a good day.
Bẹ́ẹ̀ ni, náà náà náà.
Sọ fẹ́ dàlàyé kankan. Ṣé wàá rí àwọn ọmọ wa tó ń wò yẹn?
Àwọn ọmọ wa méjèèjì ló sọ fún ẹ o.
Àwa kọ́ la bí wọn. Obviously, ó yẹ kó ti mọ̀ ẹgbẹ́ tó bá ti fi wúńbẹ̀ ṣe nǹkan kan kò lè bímọ mọ́. Adopt wọn ni. Yes, tí ò dé hàn sí anybody. Ó ní bá a ṣe ṣe.
Ọ̀dà máa sọ fún ìyẹn náà tó sink báyìí. Ó ti sink. Máa sọ fún.
Are you okay?
Sí nǹkan kan.
Ẹ ṣé ká wá assume pé ó ti yí ẹ, ó dẹ̀ ti accept?
Ah, ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀. Ẹ mọ̀ pé òun ló máa yọ kíní, òun ló tún máa ṣe kíní.
Kíní kọ́, ìyàwó Ọpẹ́yẹmí.
Anxiety ló mú ẹ.
Okay.
Kò sí problem.
Are we good?
Màá bá sọ̀rọ̀. Okay.
Daddy, ẹ ṣé gan. In fact, irú èèyàn bíi tí ń tún ṣọ̀wọ́n. Ah, thank you so much. I really appreciate.
Kò tiẹ̀ tí tó kò máa dúpẹ́ lọ́wọ́ mi. Ẹ tẹ̀ jẹ́ kí iṣẹ́ dáhùn náà. Ẹ ṣẹ̀ fẹ́ lọ ṣe ni. Tíṣẹ́ bá ti dáhùn, tẹ bá ti rí bí nǹkan ṣe yí padà, kó padà wá kí wọ́n á dúpẹ́ lọ́wọ́ mi. Inú mi á ṣe. O ti ready? Ó yá.
Uncle, ẹ ṣe sùúrù nù. Mo tún lọ tún gbogbo ọ̀rọ̀ yẹn rò ní CI.
Ah, kí ló ṣe ẹ̀ náà, Káyọ̀dé? Báwo ló ṣe ń ṣe báyìí? Ṣé bí ọkùnrin ní nǹkan tá a ti pa tá a ti kún, o tún sọ fún mi pé o change mind ẹ? Ẹ be a man, kí ló ń ṣe ẹ̀ náà? Ó ṣe báyìí nígbà tó wà school now. What is wrong with you?
Ọkọ mi, Try and be a man.
Ẹ?
Ṣé bí èmi àti a ti conclude, a dẹ̀ ti decide pa máa ṣe. Èmi gangan lọ̀rọ̀ yìí involve. Alára mi ò dẹ̀ nára rò wọ́n. Kí wàá ní títẹ̀?
Obìnrin lásán lásán ló ń ṣe bí akíkanjú yìí. Ṣé bí ọkùnrin náà? Ṣé o mọ̀ pé ibi tó bá lè là ń bọ́ ọmọkùnrin ni? Come on, be a man.
Tó ń bẹ́ mi ni mi ò fi pé nǹkan tó.
Baby, take it easy. All will be fine. Let's do this. Opportunity ni fún wa now.
We should do it.
Let's do it.
Wo Káyọ̀dé, ṣé ibi tó bá lè là ń bọ́ ọmọkùnrin? Be a man. Come on. Let's go and do it once and for all. Ṣé bẹ́ẹ̀ ṣe wà nínú iṣẹ́ yìí ó tẹ́ lọ́rùn ni? What is your problem? Come on.
Let's go.
Ìsìnkú ọ̀rọ̀ ẹ̀gbà ìdà ń ta ayé ni kó máa bá mi ṣe. Mo dojú ọ̀rọ̀ sí lẹ́kẹ̀ẹ́ omi, àrínájà mọ́dọ̀ sí bàtà sí lẹ́kẹ̀ẹ́ odò. Ìgbà tó tó bá ní jẹ baálẹ̀ agbómi, kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ní jẹ baálẹ̀ odò. Ìran mọlémọlé kan ò ní fi tọ́mọlé. Ìran alámọ̀ kan ò gbọdọ̀ fi tọ́mọ mọ̀. Ilé tá bá fi tọ́mọ èrì ní òwò. Ẹ lẹ́, ẹ káre, ẹ káre. Ẹ wò mí, ṣe rí ètùtù ajé tá ń ṣe lọ́wọ́ yìí, ó ti di iṣẹ́ bí, ó ti dàjùmọ̀ ṣe. Mo jogún rẹ̀ lọ́wọ́ bàbá mi tì lálàá jí mọ́gẹjọ́ àsùnmọ́gẹjọ́ ló tún fẹ́. Yóò jẹ́ fún yín. Nítorí àṣefálára ó jẹ́ fálára, àṣefàjẹrò ó jẹ́ fàjẹrò, àṣefọ́rọ̀gùn léèlà, wọ́n rajé jẹun, ẹ̀yin náà rajé jẹun. Ẹ bá wọn ọ̀tọ̀ kùdú jẹun náà wo tán gbọ̀nà kan náà. Bó ti rí nù.
Ọkùnrin mi, ẹ jọ, ṣé kí ní tá à ń ṣe, ṣé kò ní láti bọ̀ tán bá?
Ah ah, ṣé èèyàn máa ń wọnú omi kó tún máa kí gbó tútù ni? Ṣé ibi tọ́rọ̀ gbé dúró yìí, kò sí nǹkan tá a lè ṣe o, kó máa gbàdúrà kọ́ lòun jẹ́ kí gbogbo ẹ̀ bọ́ sí bó ṣe fẹ́ ni. Bàbá, ẹ bá mi ṣàlàyé fún un.
Ẹ wò mí, kò lè látúbọ̀tán níwọ̀nba ìgbà tẹ́ ẹ bá ti tọ̀ gẹ́gẹ́ bí mo ṣe ní kẹ́ ẹ tọ̀. Wọ́n ní sàábólógùn ṣe ní ẹ̀sà, bẹ́ẹ̀ bá ti sà bẹ́ẹ̀ yóò jẹ́ fún yín. Ṣé wá rí ìkòkò tí ń bẹ lọ́wọ́ yín un? Ìkòkò ẹ̀mí yín ni o, kò gbọ́dọ̀ jábọ́ fọ́ o. Ìjọ́kíjọ́ tí kòkò ọ̀hún bá jábọ́ fọ́, ìjọ́ náà lẹ́gbòde ọ̀run lọ. Ẹ ṣọ́ṣe, ẹ mọ̀ kẹ́ gẹ́gẹ́ bí ẹyin ni, yóò sì jẹ́ fún yín.
Àṣẹ.
Ní báyìí, Ẹ múlẹ̀ o. Ìmùlẹ̀ yìí ni yóò jẹ́ àdéhùn láàrin ẹ̀yin méjèèjì. Ẹ sì gbọ́dọ̀ dalẹ̀. Ìjọ tí kanú yín bá dalẹ̀, ìjọ náà lónítọ̀hún ó balẹ̀ lọ. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ yóò balẹ̀ lọ. Ìjọ ewúrẹ́ dalẹ̀, aṣọ aká lójú ewúrẹ́. Àbọ̀rọ̀ mi ò yé. Ẹnikẹ́ni tó bá dalẹ̀ nú yín, onítọ̀hún ó gbiná mọ́kòkò, yóò ṣe wì sẹ́ǹkùlé Olódùmarè. Àbọ̀rọ̀ mi ò yé. Ó yẹ ẹnu ọgbà òun síwájú. Ọ̀sán kọ́kọ́ ní kan ní àwọ̀ ajé, odidi mọ̀jẹ̀, àwọn òdi ọ̀run, láwọ̀rọ̀ láwọ̀ òkun.
Ayé mi ò, mo gbé Ọpẹ́yẹmí, Káyọ̀dé, ògùn owó.
Kọ̀ọ̀kan kí ẹ náà, congratulations. Ọkọ mi, ṣé bó ṣe wà lọ́wọ́ fi bọ́nú ayé mi? Wọ́n nǹkan kan ló wà tó fẹ́ jẹ́ sí. Sórí iṣẹ́ ajé tí bàbá yẹn ṣe fún wa àtìyàwó ẹ̀, ó ní ọgbọ́n o. Yes, ó ní ọgbọ́n. Ìdí ni wípé kò affect wọ, obìnrin nìkan ló máa affect. Sórí ègún tí ó wà láàrin wa àtìyàwó ẹ̀, ìwọ máa gbẹ̀yìn lọ rí ègún yẹn ni. Tó bá ti lọ rí, kò affect wọ, ìwọ máa bímọ. Dẹ̀ máa wá wò ó, sórí ìyàwó ẹ̀ bó ṣe wà yẹn, 20 years ló ní àǹfààní láti gbélé ayé. After 20 years, ó máa kú ni o. Sórí ìyàwó mi tó ń wò yẹn, òun ti lò 15 years. Ó wá ní 5 years to 6 years time, òun náà máa kú. As a matter of fact, àwọn ọmọ mi tó ń wò tán wà ní àwọn two boys yẹn, they are not adopted children o. Yes, àwọn ọmọ mi gangan ni wọ́n. Èmi ni mo bí wọn, mi kàn dọ́gbọ́n gbé wálé, mo gbé wọn wálé bíi pé I adopt wọn ni. You see what I'm saying? Ṣé pé wọ́n free? Eh? So well, bó ṣe wà, ìwọ kan ti di big boy in the next one week, wàá bẹ̀rẹ̀ sí máa gbà machine ní gbòòrò. Ìwọ náà ti ń control gbòòrò lọ nìyẹn. But àṣírí yìí láàrin àti ẹ má gbọ́dọ̀ mọ̀. Kò sí mo sọ tèmi fún ẹ, kò sí. Congratulations. Big boy ti dé yẹn, wàá máa gba àwọn ẹṣin ńláńlá.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Onímọ̀lẹ̀ o, onímọ̀lẹ̀ o, onímọ̀lẹ̀ o. Àwòwò tí wọ́wọ́ orí wọ́wọ́ jìjì ń fojú àṣebi wọn lóde. Ọ̀gbẹ́ni lẹ́yìn, káni lẹ́yìn, kẹyìn faṣọyamọ́ ni lára. Àsìkò yìí wọn ò fẹ́ kẹ́ ẹ fẹ́ yín faṣọyamọ́ Káyọ̀dé lára. Mo fẹ́ kẹ́ ẹ ràn lọ́wọ́, mo fẹ́ tì í lẹ́yìn, mo fẹ́ ṣe lóore. Ìmùlẹ̀ ajé tí ń bẹ láàrin òun àtaya rẹ̀ mo fẹ́ tú lónìí. Mo fẹ́ tú ilé arínájà kẹ́ ẹ gbọ́nu tú. Mo fẹ́ tú lọ́dẹ̀dẹ̀ arínájà kẹ́ ẹ gbọ́dẹ̀ ọ̀run tú. Káyọ̀dé o, máa wí tẹ̀lé mi, ó yá dárúkọ rẹ.
Káyọ̀dé ọmọ Mọ́rẹ́kẹ́.
Látòní lọ, mo tú ìmùlẹ̀ ajé tí ń bẹ láàrin èmi àtaya mi lónìí.
Látòní lọ. Mo tú ìmùlẹ̀ ajé tí ń bẹ láàrin èmi àtaya mi.
Mo tú nílé arínájà.
Mo tún nílé arínájà.
Kí wọ́n gbòde ọ̀run tú.
Wọ́n gbòde tú.
Mo tú lọ́dẹ̀dẹ̀ arínájà.
Mo já nílé arínájà.
Kí wọ́n gbòde ọ̀run tú.
Wọ́n gbòde já.
Wá wò mí o, àṣẹ ti gùn báyìí o. Àṣẹ nu ọká níbẹ̀ lẹ́nu ọká, àṣẹ nu èrè níbẹ̀ lẹ́nu èrè. Báwo kọ́ bá kọ láyé ẹlẹgbẹ́ rẹ̀ àgbà lọ́run. Àṣẹ wàá wọ́n wàrà òjò. Ní báyìí, 20 ọdún níyàwó rẹ̀ ó lò lórí ilẹ̀ èèpẹ̀ tí ó fi jẹ́lẹ́dùmarè ń pè. Wá wo ìkòkò tí ń bẹ lọ́ọ̀dẹ ẹ̀yìn yẹn, kò gbọ́dọ̀ fọ́, bẹ́ẹ̀ ni ò sì gbọ́dọ̀ dànù. Ìjọ́kíjọ́ tí kòkò yìí bá fọ́, iná là, ẹ̀gún ilé yóò ṣubú lẹ̀gún òde, ọmọ òṣì lọ láyà obìnrin. Wòmí ilẹ̀ gbìngbìngbìn, iná là, ẹ ṣe wù ìsẹ́ǹkùlé Olódùmarè. Ẹ má jò ó fọ́ o, ẹ̀kẹ́ bí ẹyin.
Alright, máa take care ìkòkò yẹn. But ṣé èmi lè fẹ́ obìnrin mi kí n bímọ síta kí n wá òkè tèmi?
Ó lè jayé lọ bó ti wọ̀n, ó lè fẹ́ bí mi níwọ̀nba ìgbà tá a ti tú ìmùlẹ̀ ajé tí ń bẹ láàrin yín.
Ọmọ ìtì bàmí. Màámi eléyìí wá lọ bímọ síta nígbà tó mọ̀ pé mi ò lè bímọ mọ́ lélẹ́yìn Grace Káyọ̀dé yìí ní wọ̀.
Ẹ wo màmí, ẹ jọ nítorí Ọlọ́run, ẹ̀bẹ̀ lèmi bẹ́yìn. Ṣe rí ìkòkò tó wà lọ́wọ́ yìí, ìkòkò ẹ̀mí mi tó bá ti fọ́ mọ́lẹ̀, ó ti tán. Kò sí, ó ti tán nìyẹn. Ẹ bá mi bẹ̀, so bá mi gbé.
Káyọ̀dé tó ló jẹ́ púpọ̀ ẹ̀mí ẹ̀gbọ́n ni mo ṣe máa fọ́.
Hello, Ọmọ Sakunle. Ah, ẹ wo, ilé ni mo wà báyìí o, lẹ́gbẹ̀ẹ́ ilé wa. Mò ń gbọ́rọ̀ pé màá pa, màá pa, ó dà pọ̀ ti pa o, ẹ tètè má bọ̀ o. Ah, ẹ tètè, ẹ tètè, ẹ tètè, ẹ tètè. Ah, ẹ má yẹ kó pẹ́ o.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ báyìí? Kí ló ṣe arákùnrin? Ah, ta ló pa? Madam, ok, ẹ̀yin lẹ pa ọkọ yẹn rí. Ok, kò sí problem, officer, now arrest her. Let's go. Come on, my friend.
Arínájà, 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 bàbá. Ah, wá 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 wá, wàhálà ti ṣẹlẹ̀.
Olóyè.
Arínájà, wàhálà ti ṣẹlẹ̀, wàhálà ti ṣẹlẹ̀.
Wàhálà
ti kó bá mi, ọmọ yìí kó bá mi. Àwọn Káyọ̀dé tí mo mú wá pẹ̀lú ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ ti fọ́ kòkò mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ọfọ́ kòkò mọ́lẹ̀.
Ó ti kú, ó ti fọ́ kòkò mọ́lẹ̀.
Ah, bí mo kìlọ̀ fáwọn ọmọkùnrin yìí, bí mo kìlọ̀ fún wọn, mo ní má wúlò wọn oògùn. Báláwọ̀ funfun bá wù ọ̀gùn ó wọ̀. Ah, ó mà ṣe o.
Nǹkan tó ti wá ń bà mí lẹ́rù bẹ́ẹ̀ ni pé ìyàwó ẹ̀ ti lọ sọ fún ìyàwó mi, ó ti jẹ́wọ́ fún gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pé èmi mo ní àwọn ọmọ tó wà nílé wa yẹn.
Ẹ dúró, èyí tẹ́ ẹ sọ ìtú burú o. Ẹ dákun, ìkòkò ajé yín tí mo gbélé yín lọ́wọ́ ńkọ́?
Irú nígbà tí mo ṣe mo lè sìn ín, èmi náà ti gbé kòkò kúrò, mo ti gbé jáde, mo ti tọ́jú ẹ̀ tipẹ́tipẹ́tipẹ́.
Ẹ ní dààmú, ẹ ní wálẹ̀, bẹ́ẹ̀ lẹ sì ní kákò.
Àmín, àmín.
Àmọ́ ohun tẹ́ ẹ ṣe rèé, ẹ wọ́n mọ́ lọ ní báyìí, kẹrìí lọ bẹ ìyàwó yín, ẹ sùn, ẹ bà á, ẹ kì í lórí kì ìdílé rẹ̀, ẹjọ́ mọ̀ kẹ́ bá ti bẹ̀ ẹ́, ó lè dáríjì yín, kẹ́ ẹ sì ṣàlàyé fún un pé gbogbo ohun tí wọ́n sọ fún yín ń pé rọ́ ni, irọ́ pátá ni tí ò sóòótọ́ ọ̀rọ̀ kan bẹ̀.
Kí n sọ pé rọ́ ni.
Pé rọ́ ni.
Ẹ jẹ́ sáré lọ, ẹ jẹ́ sáré lọ, ẹ jẹ́ sáré lọ.
Fọ́kọ̀ kò kẹ̀, ìkòkò ẹ̀mí yín kò gbọ́dọ̀ fọ́ o. Bí ká wí fún ni awolé alára, ká sọ̀rọ̀ fún ni ká gbà àwọ̀ òkè ìjẹrò, àwí igbó àbọ̀gbà ní fewé àdá àjọbomi mu. Bí mo kìlọ̀ fún yín, tí kòkò yìí bá ti fọ́, òkú lẹ́lẹ́jà àtà ni ẹ ṣe wù jẹ́ kú Olódùmarè ẹ kú. Káyọ̀dé ti lọ nù. Mo wí fún un, mo ní tọ́ba ilé fọ́ kòkò ọ̀hún mọ́lẹ̀, iná là lára rẹ̀, òun ló ti kú. Ó máa bá wọn ẹbọra jẹ lóde ọ̀run.
Ṣé wọ́n sùn ní? Ẹ ẹ kí ló ṣe àwọn ọmọ mi? Ah! Ee! Ee! Ah! Ah! Ọlọ́run o, kí ló ṣe àwọn ọmọ mi?
Àwọn ọmọ wa, àwọn ọmọ wa.
Don't try to change. I made a sacrifice. Ṣé wọ́n kìràkìtà mi lórí ẹ̀kọ́ lè déyàn? Àṣepọ̀ àbúrò jáde. You will be
Irọ́, irọ́, ní sùúrù, ní sùúrù. Jẹ́ drop yẹn náà. You can talk it over.
Jẹ́ kí n ṣàlàyé, jẹ́ kí n ṣàlàyé, jẹ́ kí n ṣàlàyé, jẹ́ kí n ṣàlàyé, jẹ́ kí n ṣàlàyé jọ jọ.
Ẹni tí kò bá fẹ́ jẹ́
Hello? Hello, madam. You are under arrest. Hello? Officer. Sir. Oya, handcuff man. Your hands, please.